Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kọ́lọ́un ṣàánú wa, ká má ṣìrìn. So firstly, I'm pleading to Ìjọba Lande at the bottom of my heart. Mo ń bẹ̀ wọ́n torí tọlọ́run, torí ti Ànábì, torí ti Jésù, bí kò má bínú sí mi. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣìrìn, a dẹ̀ ní ṣìṣe. So mò ń bẹ̀ Ìjọba Lande kó jọ̀ọ́, kó dáríjì mi. Mo fi Ọlọ́run tó dá wọn, mo fi bẹ̀ wọ́n torí pé mo ṣẹ̀ wọ́n. And ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n ní pé mo mú ìyàwó wọn lọ sí ọ̀dọ̀ Bàbá Tee. Secondly, wọ́n tún wá treat infection nílé mi tí ó yẹ kí n accept ẹ̀ rárá. So ọ̀nà ọbẹ̀ yẹn òun ni mo gbà tí mo fi ṣẹ̀yìn. Òun ni mo ṣe wá ń ṣe fídíò báyìí, apology video, pé kẹ́ má bínú sí mi. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà náà kó jọ̀ọ́, kó bá mi bẹ̀ Ìjọba Lande, kó má bínú sí mi ní ọ̀nà tí mo fi gbà ṣẹ̀ wọ́n. Secondly, màá tún bẹ̀ Bàbá Tee lápá kan, bọ̀ inú mi, ẹ̀mí mi ò dáríjì wọ́n lápá kejì tó rọ́ parọ́ mọ́ mi. At the same time náà, kò sí ẹni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní roko sí side. Màá bẹ̀ Bàbá Tee ń pé káwọn náà má bínú torí pé mi ò sọ fún wọn pé mò ń méyàn bọ̀ nílé wọn.